Ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ tó tako ìgbàgbọ́ wa ni. Nítorí náà a gbọ́dọ̀ rí i pé ní orí ọ̀rọ̀ ìgbéyàwó, lórí ọ̀rọ̀ ìgbéyàwó, torí ẹlòmíì ò fẹ́ gbéyàwó nínú ìdílé mi, wọ́n sọ fún un wípé ní ìdílé wa o, ẹni tó bá fẹ́ fi ọmọ lọ́dọ̀ wa, nǹkan báyìí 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 ló gbọ́dọ̀ ṣe. A gbọ́dọ̀ bira wa léèrè, ká ti gbé wò, ká gbé yẹ̀wò pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run wípé nǹkan tí mo fẹ́ ṣe, ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí, tó bá ọ̀rọ̀ Ọlọ́run mu.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye o. Olúwa ẹ fi ọ̀rọ̀ yín bọ́ wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yí ayé wa padà. Ẹ jẹ́ kí gbogbo nǹkan tí ò yé wa lórí ọ̀rọ̀ ayé wa, Olúwa gbàdúrà wípé kẹ́ ẹ fi òye yé wa nípa rẹ̀. Kẹ́ ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó farahàn fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí à ń ṣe, òun náà ni a pè ní kíni o, ọ̀rọ̀ Ọlọ́run nípa ìdílé onígbàgbọ́. A ti bẹ̀rẹ̀ sí sọ nípa ìgbéyàwó, ọ̀rọ̀ àti orí ọ̀rọ̀ ìgbéyàwó la ti bẹ̀rẹ̀. Nítorí pé téèyàn ó bá dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ ìdílé, orí ọ̀rọ̀ ìgbéyàwó ló ti ń bẹ̀rẹ̀. Ìyẹn ni pé bí èèyàn ṣe ń gbé ìgbésẹ̀ tó jẹ́ pé á bá ìfẹ́ Ọlọ́run mu lórí ọ̀rọ̀ ètò ìgbéyàwó. A ti sọ nípa àwọn tó jẹ́ pé kò yẹ ká darapọ̀ mọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Tá bá sọ pé onígbàgbọ́ ni wá, àwọn tí ò yẹ ká darapọ̀ mọ́, tó yẹ pé kò yẹ ká bá kẹ́gbẹ́ pọ̀, tó jẹ́ pé tá bá bá wọn kẹ́gbẹ́ pọ̀, tá bá ní ìdàpọ̀ pẹ̀lú wọn, yóò yàtọ̀ sí, yóò lòdì sí ìfẹ́ Ọlọ́run fún ayé wa. A wá ń tẹ̀síwájú báyìí pé láti sọ fún wa pé nǹkan tí ó tún máa ń ṣẹlẹ̀ pàápàá jùlọ láyé òde òní ó ní pé àwọn èèyàn máa ń tẹ́tí sí ìmọ̀ràn àwọn tí ò ń ṣe onígbàgbọ́ nípa ètò ìgbéyàwó. Ṣé mo pé mo máa ń sọ fún wa pé tá bá sọ nípa ìgbéyàwó, ìgbéyàwó kì í ṣe onígbàgbọ́ nìkan ló ń gbéyàwó, aláìgbàgbọ́ náà ń gbéyàwó. Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ta ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó tiẹ̀ yí wa ká aláìgbàgbọ́ ni wọ́n, a sì rí àwọn tó ń gbéyàwó. Nítorí náà ọgbọ́n tí ayé yìí wà náà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó. Kò sí nǹkan tó burú nú ẹ̀ kó jẹ́ wípé tí àwọn èèyàn bá sọ̀rọ̀ tó fọgbọ́n yọ tó sì lè ràn wá lọ́wọ́ wípé a lè tẹ́tí sí nǹkan tán bá sọ. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ nílé, ṣé rí ohunkóhun tí Bíbélì bá ti sọ nípa rẹ̀, tó bá yẹ pé ọ̀nà nǹkan kan wà lórí ọ̀rọ̀ ayé wa tó yẹ pé Bíbélì ní nǹkan kan láti sọ nípa ẹ̀, nǹkan tí Bíbélì bá sọ nípa nǹkan yẹn ló yẹ ká tẹ̀lé. Nítorí pé àwọn tí ayé yìí náà wọ́n ní ọ̀nà tiwọn lórí ọ̀rọ̀ ìgbéyàwó, wọ́n ní ọ̀nà tí wọ́n máa ń tẹ̀lé. Nítorí náà àwọn kan wà tó jẹ́ wípé wọ́n lè má lo Bíbélì, wọ́n lè má lo nǹkan kan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run, tó yẹ pé nípa ọgbọ́n orí ni wọ́n ṣe ń fún àwọn èèyàn nímọ̀ràn nípa ìlànà àti ìgbésẹ̀ tó yẹ kí wọ́n ó gbé lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Nípa irú nǹkan bẹ́ẹ̀ a ní láti ṣọ́ra gidigidi gan. Nítorí pé láyé òde òní, ṣé mọ̀ pé ìgbóhùnsáfẹ́fẹ́ kò nira, ó ti di mẹ́ta kọ́bọ̀. Nítorí náà gbogbo èèyàn náà ló ní blọ́ọ̀gì, ló ń ṣe àwọn blọ́gà, ló ń ṣe advice, oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣe lórí ayélujára. Àwọn kan sì wà tó sì jẹ́ pé nínú wọn tó jẹ́ wípé nǹkan táwọn dojúlé nìyẹn, ọ̀rọ̀ ìyàwó, ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ ìbálòpọ̀, oríṣiríṣi àwọn nǹkan báyẹn, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì wọ́n fi ń gbá wọn lọ. Ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n ti ń fi àwọn nǹkan yẹn gbá wọnú ẹ̀ṣẹ̀. Ẹlòmíì wà tó jẹ́ wípé tó bá tẹ̀lé àwọn nǹkan yẹn, tó bá tẹ̀lé àwọn ìmọ̀ràn tí wọ́n máa ń sọ yẹn, ibi tí yóò yọrí sí, ibi àbájáde rẹ̀ kò ní bá ìfẹ́ Ọlọ́run mu fún ayé ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó yẹ a gbọ́dọ̀ ṣọ́ra. Jẹ́ pé Jésù gan sọ fún wa, ó ní pé ká ṣọ́ra nípa àwọn nǹkan tá à ń gbọ́. Ìdí ẹ̀ tó fi yẹ ká ṣọ́ra nípa àwọn ìlànà, àwọn ìmọ̀ràn táwọn tó yẹ pé àwọn tí ò ń ṣe onígbàgbọ́ tí wọ́n máa ń fúnyàn lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ó ní wípé Bíbélì ní àwọn nǹkan kan tó sọ lórí ìgbéyàwó. Ó ní àwọn ìlànà tó yẹ ká tẹ̀lé tí Bíbélì sọ nípa rẹ̀ ní orí ọ̀rọ̀ ìgbéyàwó, tó sì jẹ́ pé àwọn nǹkan tó yẹ ká tẹ̀lé nìyẹn. Nítorí náà nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ara àwọn nǹkan tí a kọ síbẹ̀ tí mo fẹ́ pàkíyèsí wa sí lónìí, ó ní pé a sọ pé a kò gbọ́dọ̀ máa fiyè sí àwọn nǹkan tí àwọn aláìgbàgbọ́ sọ lórí ìgbéyàwó.
Ojú tí àwọn tí ayé yìí fi ń wo ìgbéyàwó yàtọ̀ sí ojú tí Bíbélì fi ń wo ìgbéyàwó. Nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a tún tẹ̀síwájú nínú gbólóhùn kan tá a sọ wípé fún àpẹẹrẹ, àwọn tí ayé yìí máa ń kọ́kọ́ bá ara wọn gbé láti wò bóyá wọ́n lè máa gbé pọ̀ fún ìyókù ayé wọn. Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tẹ́lòmíì ó sọ fún yín nìyẹn, wọ́n á pè ní àwọn ní marriage counselor, tó sì jẹ́ pé nǹkan tí wọ́n ó sọ fún yín ò ní pé wípé má dédé lọ rọ́ọ̀lù ìgbéyàwó o, wípé ẹni tó o fẹ́ bá gbéyàwó, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ máa jọ gbéná fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tàbí fún ọ̀pọ̀lọpọ̀ oṣù bíi mélòó kan, kẹ́ ẹ lè mọ̀ bóyá ẹ wà compatible, bóyá ẹ fara jọra yín, bóyá ẹ̀yin méjèèjì jọra yín, bóyá ẹ lè máa gbé títí. Ẹ̀ ṣe àwọn pé nǹkan tó fẹ́ fọgbọ́n yọ ni, ṣùgbọ́n ó takò ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé irú nǹkan bẹ́ẹ̀ ó mú ẹ̀ṣẹ̀ dání. Nítorí náà ó takò ọ̀rọ̀ Ọlọ́run. Irú nǹkan tí mò ń sọ nìyẹn pé ọgbọ́n ti ayé yìí wà, ṣùgbọ́n ọgbọ́n ti Ọlọ́run náà wà. Tó tá a bá ti tẹ̀lé ọgbọ́n ti ayé yìí, a ó rí kí ni nǹkan tí ó yọrí sí? A ó takò ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ sì lélẹ́yìí, kí ni nǹkan tá a fẹ́ ṣe? Òní wípé a fẹ́ gbé ìgbésí ayé wa ní ọ̀nà tó jẹ́ pé ó bá ìfẹ́ Ọlọ́run mu. Nítorí náà a fẹ́ máa takò ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ rìn ní ọ̀nà ti ayé yìí, a gbọ́dọ̀ máa tẹ́tí sí wọn, a gbọ́dọ̀ ṣọ́ra nípa àwọn nǹkan yẹn. A sọ wípé ohun tó yẹ fún onígbàgbọ́ ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin ni láti gba àwọn adarí ìjọ àti àwọn àgbààgbà láàyè. Nígbà míì, ẹ yàrá pé nǹkan tí mò ń sọ yìí kò ń ṣe nǹkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ inú wọn ó dùn sí lónìí, tàbí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá ó ṣe pàtàkì lónìí. Àwọn sọ pé ayé ìgbà kan lórí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá yẹ kí a bá ní àwọn adarí ìjọ tàbí àwọn olùṣọ́ àgùntàn tó jẹ́ pé a mọ̀ wípé ẹni tá a lè fọkàn tán ni, tó jẹ́ pé kò ń ṣe ẹnikẹ́ni tó bá ti pè rẹ̀ ń pásítọ̀ o, tàbí ẹnikẹ́ni tó bá ti sọ pé òun ní ìjọ, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ẹni tó jẹ́ pé a lè fọkàn tán, a lè jẹ́ kí ẹni bẹ́ẹ̀ kí ó tọ́ wa sọ́nà lórí àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, nítorí pé a jẹ́ ọ̀dọ́mọkùnrin tàbí a jẹ́ ọ̀dọ́mọbìnrin. Nítorí pé ipa tí irú àwọn bẹ́ẹ̀ ń kó nínú ìgbésí ayé wa ó ṣe pàtàkì. Àwọn ọgbọ́n wà tó jẹ́ pé Ọlọ́run fún wọn nítorí tiwa ni. Àwọn ìmọ̀ tó jẹ́ pé wọ́n ó fi darí wa lórí ọ̀rọ̀ ìgbéyàwó, torí pé wọ́n mọ̀ wá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ẹlòmíín wà tó jẹ́ pé àwọn tó máa ń gbé ìgbésí ayé ẹ̀ lé lọ́wọ́, àwọn tó jẹ́ pé kò mọ̀ dáadáa, àwọn tí ò mọ ọ̀nà rẹ̀, tí ò mọ irú ẹni tó jẹ́, bí àwa tá à ń sọ̀rọ̀ lórí ayélujára yìí nísìnyí. Ṣé mọ̀ pé ẹ̀ ń wò mí mo ṣe ń sọ̀rọ̀ ni, kò ṣe pé mo mọ̀ yín. Nítorí náà tó pé mi ò mọ̀ yín dáadáa, ṣùgbọ́n àwọn kan wà tó pé ó mọ̀ yín dáadáa, tó jẹ́ pé ẹ lè fọkàn tán, tó jẹ́ wípé ẹ mọ̀ pé wọ́n ní ìfẹ́ Ọlọ́run, wọ́n sì fẹ́ kẹ́ ẹ ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹlòmíín tiẹ̀ wà tó jẹ́ pé òun náà ẹ jọ mọ ìfẹ́ Ọlọ́run fún ayé yín ni. Irú èèyàn bẹ́ẹ̀ ni olùṣọ́ àgùntàn tó jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ tẹ̀lé ìmọ̀ràn wọn, ká jẹ́ kí wọ́n ó fọ̀nà hàn wá lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Nǹkan tí mò ń sọ yìí, mò ń sọ nítorí àwa tó jẹ́ wípé àti ìgbé ìgbésẹ̀ ìgbéyàwó ni o, tó jẹ́ wípé a sì jẹ́ àpọ́n tàbí bóyá a fẹ́ gbéyàwó, ó ṣe pàtàkì. Mo fẹ́ sọ fún wa wípé nínú ìgbéyàwó, ọ̀rọ̀ àṣà náà máa ń jẹyọ. Ọ̀rọ̀ àṣà, àwọn ìbéèrè mìíràn wà tó jẹ́ pé ẹlòmíì máa ń béèrè lórí ọ̀rọ̀ ìgbéyàwó tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú àṣà, tó ní í ṣe pẹ̀lú àṣà. Ṣé ẹ mọ̀ wípé gbogbo agbègbè kọ̀ọ̀kan lágbàáyé ló ní àṣà tiwọn? Fún àpẹẹrẹ nísìnyí, torí pé Yorùbá la jẹ́, a ní àṣà tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó. Ṣé ẹ kí mo sọ fún wa pé kò ń so onígbàgbọ́ nìkan ló ń gbéyàwó, àtàláìgbàgbọ́ tó nígbàgbọ́, gbogbo èèyàn ló máa ń gbéyàwó. Nítorí náà àṣà wà tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó. Ìbéèrè tí ó sì máa ń jẹyọ lórí oríṣiríṣi nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́, ó ní ibi tó ti yẹ ká tẹ̀lé àṣà lórí ìgbàgbọ́ wa àti ibi tí ò yẹ ká tẹ̀lé àṣà. Nítorí náà lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ẹ mọ̀ wípé ìgbéyàwó ni wípé àwọn kan wà tí wọ́n gbọ́dọ̀ lọ́wọ́ sí wípé ọkùnrin àtobìnrin wọ́n fẹ́ gbéyàwó, bàbá àtìyá tàbí àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe alábòjútó fún wa. Irú àwọn bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ lọ́wọ́ sí àṣà ni. A sì rí i pé kò ń ṣe àṣà tó tako ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ń sọ pé tá a bá ń sọ wípé lórí ọ̀rọ̀ àṣà, àwọn nǹkan tó yẹ ká tẹ̀lé lórí àṣà, ó gbọ́dọ̀ jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé kò tako ọ̀rọ̀ Ọlọ́run. Bí èèyàn ṣe ń mọ nǹkan tó yẹ kéèyàn tẹ̀lé nú àṣà, nǹkan tí ò yẹ kéèyàn tẹ̀lé nú àṣà nìyẹn. Ṣé ẹ mọ̀ pé àṣà, àtàwọn ń sọ nípa àṣà àti ẹ̀sìn, àṣà àti kíni o, àti ẹ̀sìn. Ìgbà míì wà tó jẹ́ wípé àti fìyàtọ̀ sáàrin méjèèjì ó lè nira díẹ̀, ó lè nira díẹ̀. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, A ó rí yàtọ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, wípé èèyàn dọ̀bálẹ̀, pé èèyàn ń kúnlẹ̀, àṣà ni àbí àṣà Yorùbá ni. Wípé irú oúnjẹ tá a máa ń jẹ, bá à ń jẹ bàjàmọ̀là, jẹ oríṣiríṣi àwọn kan, àṣà làwọn yẹn. Ṣùgbọ́n wípé à ń bọ nǹkan báyìí, à ń bọ orò báyìí tàbí tọ̀hún, ìyẹn ò ń ṣe àṣà o, ẹ̀sìn nìyẹn. A gbọ́dọ̀ rí i pé a gbọ́dọ̀ ṣe nǹkan kan tó ní í ṣe pẹ̀lú yẹn. Nítorí pé ìgbà míì wà tó jẹ́ pé ìdílé mi wà tí wọ́n sọ pé ẹnikẹ́ni tó bá fẹ́ gbéyàwó ní ọ̀dọ̀ wa o, àwọn nǹkan báyìí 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 ló wà nínú àṣà wa tá a gbọ́dọ̀ ṣe. Àwa la béè lọ́wọ́ ara wa pé ṣé àṣà tó jẹ́ pé kò ṣe nǹkan kan, kò ní í ṣe pẹ̀lú nǹkan kan, kò ní tó jẹ́ pé ìgbà tí ò lòdì sí ìgbàgbọ́ wa ni, àbí ẹ̀sìn ní nǹkan yẹn tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìbọ̀rìṣà. A nílò láti ṣọ́ra fún àwọn nǹkan yẹn nítorí pé onígbàgbọ́, ìgbéyàwó onígbàgbọ́, ẹ má gbàgbé pé ìdílé onígbàgbọ́ là ń sọ, torí àwọn kan wà bàbá yẹn tó jẹ́ pé a máa bá onígbàgbọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n aláìgbàgbọ́ ni wọ́n, wọ́n á wá wá, wọ́n á máa kọ̀mẹ́ǹtì, wọ́n á máa condemn oríṣiríṣi nǹkan. Wọ́n ti gbàgbé pé onígbàgbọ́ là ń bá sọ̀rọ̀, kò ń ṣe aláìgbàgbọ́ là ń bá sọ̀rọ̀. Nítorí náà, torí pé onígbàgbọ́ ni wọ́n, ẹni tó ti gbàgbọ́ nínú Kristi ni, ẹni tó ti gbàgbọ́ nínú Kristi kò lè ṣe bọ̀rìṣà. Àwọn àṣà kan sì wà tó jẹ́ pé ìbọ̀rìṣà ni wọ́n. Ṣé ẹ pé aṣọ tí mo wọ̀ yìí ní ìsìn kò ń ṣaṣọ àwọn òyìnbó, aṣọ ilẹ̀ wa ni, àṣà nìyẹn. Kò sí ìyẹn ò ní ṣe, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa. Pé èèyàn wa gbádá, ó wọ fìlà, ó wọ bùbá, àṣà ni. Ṣùgbọ́n wípé à ń foríbalẹ̀ fún nǹkan, à ń pa ẹran fún nǹkan, fún à ń fi ẹ̀jẹ̀ wọ́n bì kan, oríṣiríṣi àwọn ètùtù bí oríṣiríṣi àwọn nǹkan báyẹn, àwọn yẹn onígbàgbọ́ ò gbọ́dọ̀ tọwọ́ bọ̀ torí pé ẹ̀sìn làwọn yẹn, kò ń ṣe àṣà. Ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ tó tako ìgbàgbọ́ wa ni. Nítorí náà a gbọ́dọ̀ rí i pé ní orí ọ̀rọ̀ ìgbéyàwó, lórí ọ̀rọ̀ ìgbéyàwó, torí ẹlòmíì ò fẹ́ ìgbéyàwó inú ìdílé mi, wọ́n sọ fún un wípé ní ìdílé wa o, ẹni tó bá fẹ́ fi ọmọ lọ́dọ̀ wa, nǹkan báyìí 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 ló gbọ́dọ̀ ṣe. A gbọ́dọ̀ bi ara wa léèrè, ká ti gbé wò, ká gbé yẹ̀wò pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run wípé nǹkan tí mo fẹ́ ṣe, ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí, ṣó bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Kò parí síbẹ̀. Nǹkan mìíràn tí mo fẹ́ sọ fún wa nípa ìgbéyàwó, mo sọ pé mò ń bá àwọn tí ò tí ìgbéyàwó, mò ń bá wọn sọ̀rọ̀, tàbí àwọn tó yẹ pé a máa ń gba àwọn tí ò tí ìgbéyàwó náà, tó yẹ pé a máa ń gbà wọ́n nímọ̀ràn nínú ìjọ, eléyìí náà ní í ṣe pẹ̀lú wa. Ǹjẹ́ mọ̀ wípé kò sí ìgbéyàwó kan, kò sí irú ìgbéyàwó kan tí Bíbélì sọ nínú Bíbélì pé tó o bá gbéyàwó ní ọ̀nà báyìí, kò bá ìfẹ́ Ọlọ́run mu. Rárá o. Kò síbì kankan tí wọ́n sọ pé à ń ṣe white wedding. Ṣé rí white wedding, àṣà àwọn òyìnbó tí ẹ pé wọ́n mú wá ni, tó sì jẹ́ wípé kò sí nǹkan tó burú ńbẹ̀. Ọlọ́run ò bínú sí, èmi náà ṣe. So Ọlọ́run ò bínú sí. Ṣùgbọ́n kò pọn dandan, pàápàá jùlọ tó bá jẹ́ wípé àlágbára rẹ̀ kò pọn dandan. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì, ìgbéyàwó tó yẹ pé ó rọrùn fún gẹ́gẹ́ bí ọrọ̀ ajé rẹ̀ bó ṣe rí, bí owó rẹ̀ ṣe mọ, òun ni wípé kóun àti ìyàwó tó fẹ́ fẹ́ àtàwọn òbí àti bóyá àwọn òbí ní tàbí alágbàtọ́ ni, tàbí alágbàtọ́ ni o, tàbí alábòjútó ni o, kí gbogbo wọn ó kóra wọn lọ sí bóyá ìjọba àbílẹ̀ tí wọ́n ti máa ń forúkọ sílẹ̀ fún ìgbéyàwó, kí wọ́n ó lọ sí wedding bẹ́ẹ̀, kí wọ́n sì mú pásítọ̀ lọ síbẹ̀ kó lọ gbàdúrà fún wọn, bóyá àwọn ọmọ ìjọ méjì tàbí mẹ́ta, kí wọ́n gbàdúrà fún wọn bẹ́ẹ̀, kí wọ́n sì so wọ́n pọ̀, kí wọ́n di tọkọtaya. Nǹkan tí ó jẹ́ pé ó fọgbọ́n yọ fún ẹlòmíì nìyẹn nítorí ipò tó wà nípa ọ̀rọ̀ ìṣúná ara rẹ̀. Ṣùgbọ́n irú àwọn bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì wọn kì í kọ́ ọgbọ́n yẹn, wọn kì í kọ́ ọgbọ́n yẹn o. Wọ́n á sọ wípé dandan, àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ wípé a ṣe wedding. Ẹlòmíì ò tiẹ̀ máa sọ wípé, a sọ wípé tí mi ò bá, wọ́n sọ wípé tí mi ò bá ṣe wedding báyìí wípé ìgbéyàwó yẹn ò ní í soríire, tàbí pé bóyá ìgbéyàwó yẹn kò ní í bá ìfẹ́ Ọlọ́run mu. Rárá o, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀ o. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ó sọ pé ìgbéyàwó ti Kánà Gálílì nǹkan, ṣe bí wípé ìgbéyàwó Kánà Gálílì nǹkan, wípé ṣe bí Jésù Kristi lọ sí ìgbéyàwó Kánà Gálílì. Ìgbéyàwó Kánà Gálílì, ìgbéyàwó láàrin àwùjọ àwọn Júù ni o. Torí pé Jésù ò lọ bẹ̀ gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run, Jésù ò lọ bẹ̀ gẹ́gẹ́ bí olùgbàlà o. Jésù bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ síbẹ̀ ni. Ó kàn jẹ́ pé níbẹ̀ ó ṣiṣẹ́ ìyanu ni. A kò síbi kankan tá a kọ́ sí wípé ìgbéyàwó Kánà Gálílì yẹn o, ìgbéyàwó onígbàgbọ́ ni. Rárá, a sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ Bíbélì kan. Ẹ jẹ́ á ka ìwé Fílípì. Ẹ jẹ́ á ka ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 5. Ó ní pé kí ìpamọ́ra yín di mímọ̀ fún gbogbo ènìyàn.
Olúwa ń bẹ nítòsí. Ṣé rí ọ̀rọ̀ tó pè ní ìpamọ́ra níbẹ̀ yẹn? Ìpamọ́ra, ìpamọ́ra. Ó ṣe ní láàánú wípé nínú bí wọ́n ṣe ṣe àyàn ògbífọ̀ rẹ̀ sí èdè Yorùbá, wọ́n pè ní ìpamọ́ra. Nǹkan tó wà nínú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ti ṣe àyàn ògbífọ̀ rẹ̀ sí Yorùbá, òun ni moderation. Moderation kò ń ṣe ìpamọ́ra. Moderation ní ìwọ̀ntúnwọ̀nsì, ìwọ̀ntúnwọ̀nsì. Nǹkan tó ń sọ fún wa ó ní pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ ṣe ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì. Ọ̀rọ̀ yìí náà sì ní í ṣe pẹ̀lú ẹni tó ń fẹ́ gbéyàwó náà. A gbọ́dọ̀ ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. A gbọ́dọ̀ ṣe ìgbéyàwó tó jẹ́ pé yóò fi wá sínú gbèsè. Ṣé rí, mọ̀lẹ́bí tá a fẹ́ bẹ̀rẹ̀ ó ṣe pàtàkì ju àṣẹ ìgbéyàwó tá a fẹ́ ṣe lọ. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n sọ pé marriage is more important than the wedding. Marriage ni bẹ́ẹ̀ sì ni ìgbésí ayé yín gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Wedding ọjọ́ kan péré ni, àwọn èèyàn ó jẹ, wọ́n ó lọ, wọ́n ó gbàgbé, wọ́n fi yín sínú gbèsè lẹ́yìn ìyẹn. Nítorí náà kì í ṣe dandan. Ẹni tó bá sì sọ pé ẹ ṣẹ̀mọ̀ pé ẹ kò lówó lọ́wọ́ ni nǹkan tí yóò jẹ́ kó ṣe wedding ìlú mọ̀ká nìyẹn, kó máa sọ lọ. Nígbà tó bá yá, tó bá sọ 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 sọ, tó bá sú, òun náà ó wà ṣẹ̀ṣẹ̀, yóò focus lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Àbẹ́ ìmọ̀ ni. A gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kan nítorí pé a fẹ́ kéèyàn kan kínú wọn ó dùn sí wa, tàbí ká fẹ́ kí wọ́n tẹ́ wa lọ́rùn, tàbí a fẹ́ kí wọ́n lè fojú wípé a lówó lọ́wọ́ ràn wá, wò wá, tá a sì mọ̀ pé kò ń ṣe pa lówó lọ́wọ́. Nítorí náà a gbọ́dọ̀ ṣe ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì. Eléyìí ni ó jẹ́ ọ̀kan nínú ìlànà fún àwọn àpọ́n tí ò tí ì ṣe ìgbéyàwó tàbí tí wọ́n ń gbèrò láti ṣe ìgbéyàwó. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.